Tiwatọ́pẹ́ Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Tiwa Savage, ó mà ti ṣàlàyé ìdí tóun lè fi ṣèyàwó kejì lọ́wọ́ tóun bá dé yìí. Ṣe mọ̀ yìí pé àwọn Yorùbá ní kò sí àpọ́nlé fún ọba tí ò lórí, bẹ́ẹ̀ náà ni kò sápọ́nlé fọlórí tí ò ní adé lórí. Tiwa Savage nínú interview rẹ̀, ó ní ṣe rí ọwọ́ tí mo bá dé yìí, mo lè ṣèyàwó kejì. Ó wá ní ìdí tí mo fi lè ṣèyàwó kejì ni pé àkọ́kọ́, mo jẹ́ ẹnìkan tí ò lágbájá. Ìyàwó tí ń bá bá ń lé, mi ò lè máa bá a ṣe agbájá, àti wípé gan-an ẹ ti mọ iṣẹ́ tí mò ń ṣe gẹ́gẹ́ bí olórin tó gbajúgbajà. Ó ṣeé ṣe kó jẹ́ wípé orí ìrìn ni màá máa wà tó ní gbogbo ìgbà. Kí ni mo wá fẹ́ máa bá ìyàwó eléyìí tí mo bá ń lé tí mo ṣùgbọ́n eléyìí ó ti fa awuyewuye ní ìkànnì ayélujára. Àwọn kan kan sáárá sí pé ọ̀kàrẹ̀ ọmọ ọ̀dọ̀ rere níbi tó bá dé yìí. Ṣe mọ̀ yìí pé Tiwa Savage ó tún wá fi kún, ó ní ọwọ́ tóun wà yìí, ẹni tó bá ti pé ọmọ 50 ọdún yìí, 50 years, lòun lè fẹ́. Ẹ gbọ́, kí lè rò tí yín lórí tí Tiwa Savage sọ sẹ́yìn support ẹ̀ abẹ́